Ẹ̀yin èèyàn, kí ló dé tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi ń bínú olóyè Sunday Igbòho pẹ̀lú gbogbo akitiyan tó ń ṣe nílẹ̀ Yorùbá? Nígbà tó lóyè Sunday Igbòho tó lọ sílùú Ìgbòho láìpẹ́ yìí, àwọn kan tiẹ̀ ní pé skit ni, ẹlòmíín ní pé skit ni. Àṣẹ lóòótọ́ ni àwọn ajínigbé yìí tán release àwọn kan lóòótọ́, ṣùgbọ́n nígbà tí àwọn kan máa jáde, wọ́n ní rárá, pé fake news ni gbogbo kínní yìí. Wọ́n release àwọn kan lóòótọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi fídíò ilẹ̀ kẹ́ tiẹ̀ gbọ́ nǹkan tí àwọn kan tiẹ̀ ń sọ lẹ́nu. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ̀ fi ń bá wa tẹ subscribe, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ lágbára Ọlọ́run o.
Ọ̀tá ilẹ̀ Yorùbá ó ní bá Gani Adams, ọ̀tá ilẹ̀ Yorùbá. Àwọn tó fi bàbá yẹn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn ò rò dáadáa. Bàbá ẹ̀, ọ̀tá Ìgbòho tó fojú hàn tó yẹ kí Ìgbòho sá fún gan, ó ní Gani Adams. Kí ni mo fi sọ bẹ́ẹ̀? Now, látijọ́ Saturday láti rí, bó tẹ̀ tí mo jẹ́ pé Friday ní Ìgbòho ti lọ, látijọ́ Saturday láti rí pé Ìgbòho ń ṣe fitafita fitafita lórí social media tí gbogbo wa ní, tí Mr Wisdom tó post gbogbo tó ń ṣẹlẹ̀. Ọba Ìgbòho ló pè Ìgbòho. Ọba Ìgbòho mọ̀pọ̀ yọ lóhùn kò parí Ọ̀nà Kakanfò tán nílọ́yọ̀ọ́, tóró ti mọ̀ pé kò wúlò. Ó mọ̀ pé social media Kakanfò ni. Ó mọ̀ pé Kakanfò ká pé press jọ ká máa sọ̀rọ̀ ni. Ó mọ̀ pé cowards Kakanfò làwọn ní. Tí ó kò pé ó pè Ìgbòho tí ò tó lọ́wọ́ tó lẹ́sẹ̀, tóun rò pé ọmọ kékeré, ọmọ wo ni, tọrọjú ọmọ wo ló fi ń wo Ìgbòho. Ó pè Ìgbòho pé wá, wá gbà wá, ọmọ ìlú yìí ní ẹ o, wá ṣàánú wa o. Bó tiẹ̀ fi kò jẹ́ pé gbogbo àmọ̀pá ní Kakanfò tó dẹ̀ lóun ní 5 million ọmọ ogun lọ́wọ́, 5 million warriors. Mo kúkú clear fún wa bí gbogbo wa rí. Now, Ìgbòho wá dìde, ó ṣe gbogbo tó ṣe yẹ, gbogbo wa rí. The first person tí màá kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó lọ́mọ lẹ́yìn Ìbà Gani Adams. Ẹgbọ́n tó sọ, ó ní fídíò yẹn ti pẹ́, ó ní fídíò 2021 ní. Ó kọ́kọ́ discredit fídíò yẹn. Ó rí báwọn èèyàn mú fact wá pé ó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ni wọ́n fọ lẹ́nu bẹ́ẹ̀. Nígbà tó máa yá, wọ́n tún gbé propaganda mi dìde. Ó ní fídíò tẹ́gbọ́n yẹn, Ìgbòho ló lọ plant àwọn èèyàn. Àṣẹ́ṣe ọ̀tayọ̀, àṣẹ́ṣe ọ̀tayọ̀ kì í ga. Ayọ̀ ń káwọn lára. Ó wà ṣe sorry, sorry, sorry. Ẹ Ìgbòho, ìwọ náà ó kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Why are you wọlúgbó lọ? Yes, why now? Yẹn tí wọn náà wọlúgbó lọ tó lọ bá Fúlàní, why? Wá fún wọn lẹ́wàá, jẹ́ kó máa jí wa gbé. Ìbà Gani Adams prepare lọ́wọ́, àbí ó pì gbó mo bá gbé. Ìbà Gani Adams prepare lọ́wọ́ láti over 6 years, bí 5 years sí náà ti prepare, láti 2021 náà ti prepare. Wọ́n retí káwọn governors fáwọn ní approval, kí federal government náà dẹ̀ kún wọn l'approval pé yá àwọn ọmọ ìlú mi, torí odidi president láyé kò ní fún yín l'approval pé ó yẹ lọ pa Fúlàní láyé. Ó bá ṣe káwọn ẹ̀ náà máa sọ sínú dustbin. Ṣùgbọ́n ní bàbá tó bá mọ ọwọ́ wẹ̀ àgbàgbà jẹun, inú Ìgbòho ṣe ń gbà tó dé, Ìgbòho kó security jọ. Ẹ bá wa proof ẹ̀ sà. Ìyẹn dẹ̀ fún lófin, fún lófin DSS, fún lófin n tí kò fi security ẹ ṣe rè o, bá wa fi pa insurgency ni o, àfẹ́ gbọ́ insecurity mọ́ ni o. Nígbà tó rí kó ti ready, wọ́n fún go ahead. Kódà tún fún ní federal ọlọ́pàá, àwọn federal ọlọ́pàá tó ń tẹ̀lé. Nínú fídíò tí mo ṣó lọ́sàn yìí, jọ̀wọ́ bá mi tún ṣù ẹ̀ ẹ láwọn méjì kan bí mẹ́ta tí wọ́n wọ jacket tó ń bá tó máa ń bá wọnú ibi tó bá máa wọ̀. Àwọn federal police nìyẹn. Bọ́n ṣe wà ń ta lọ́wọ́ àánú ilé pẹ̀lú ẹ̀. Ìbí bá wọ̀ wọ́n jọ àwọn lẹ́wọ̀ yìí, àwọn nì ẹni bá FBI ló wà lára wọn. Federal Bureau of Intelligence, bóyá FID lẹ́ni, Federal Intelligence kìíní kan Department, FID. Ẹ̀ẹ́dẹ̀ rí logo ọlọ́pàá erin, ẹ máa rí logo ọlọ́pàá, Nigeria Police Service, Police Force, ẹ máa rí lára aṣọ wọn. Ẹ wò, ẹ wò, ẹ wo logo yẹn. Nítorí òkú ṣe ń parọ́ nìyẹn, àbí kí ìṣàṣọ ọlọ́pàá lẹ̀ wò yìí? Bá mi zoom ẹ̀ ní òun má ti gbé máa yẹn kúrò. Apá òun ni ti máa yẹn, logo máa yẹn wà bẹ́ẹ̀ tẹ́ FID yẹn hàn lára máa yẹn ní máa tó wà lẹ́yìn yẹn. Ẹ̀rí fẹ́ àwọn federal police, torí pé ìjọba òfin kò lẹ̀ kó máa dá ṣe é.
FID yẹn lẹ rí logo lápá bí, lápá bí báyìí, ẹ máa rí logo police lápá bí. Kò dáṣe, ó lọ́wọ́ ìjọba nú, kò dáwọ́ inú igbó lọ. Ìgbòho wá dìde, ó wá lọ inú igbó, inú igbó àìwọ̀, odindi igbó Old Ọ̀yọ́ Park tó jẹ́ pé ó yẹ kó máa fi bẹ̀ ṣe tourism. Fúlàní ló occupy gbogbo ẹ̀. Inú Ọ̀yọ́ àtijọ́, Fúlàní ló occupy ẹ̀. Ilẹ̀ Yorùbá ló wà. Ẹ wá sọ bẹ̀ dígbó ẹ̀rù jẹjẹ, igbó àìwọ̀. Ẹni bá wọ bẹ̀, Fúlàní àfi lánu. Tó bá jíyàn gbé bẹ̀ náà, gbé èèyàn, àwọn ọmọ yàwọ́ta bẹ̀ náà gbé wọn sá lọ. Ìgbòho wá, ẹ wo ibi tá ẹ wò tó dàbí ìgboro yìí, ìrìn 30 something minutes ni wọ́n ti rìn o kọ́ tó dé àárín inú gbọ́dọ̀ ẹni tí wọ́n kọ́ gbogbo settlement yìí sí. Ọ̀dọ̀ àwọn Fúlàní lẹ́wọ̀n yìí, inú ilé wọn ni tí Ìgbòho invade. Tẹ́lá wo tó kó jáde bẹ̀, kò ṣe sọ. Wọ́n lọ kọ́lé, wọ́n fi igbó almost ibi náà máa fi ọ̀kadà tó máa fi 30 minutes rìn. How many kilometers lẹ́pẹ̀ yẹn? Inú igbó sí ibi tí wọ́n rìn tẹ̀tọ́ dé yìí, 30 something minutes. Ẹ máa gbọ́ nu fídíò yìí, wọ́n ṣe máa ní complete fídíò yìí. 30 something minutes ni wọ́n fi rìn kán tó dénú igbó táwọn Fúlàní wá settle sí. Gbogbo inú igbó tẹ̀ wò yìí, inú igbó Old Ọ̀yọ́ Park ni. Igbó ni wọ́n fi bojú. Inú igbó lẹ́nu máa gbà tí kẹ́ fi dé. Kó sí ọ̀nà tó débẹ̀ dọ̀nà kadà lọ. Ẹ lè rí mọ́tò bẹ́ẹ̀, ẹ lè rí Yorùbá. Fúlàní ló settle síbẹ̀. Àwọn tó ń kúrò nínú igbó yìí wá gbé àwọn èèyàn nígboro lẹ̀ wò yìí. Ìgbòho propaganda ni, kò serious, kò ṣe kinní kan. Now, àwọn ọmọ Gani Adams wá dìde. Gbàrà tí Ìbà Gani Adams rí ìrìn tí Ìgbòho rìn yẹn, tó rí tútọ́ tó ti ń pa yẹn, ara Gani Adams gbà mọ́. Gani Adams wá dìde, ó wá address social media, ó bọ́ sórí social media. Ẹ wá wò, mò ń bọ̀, ẹ jẹ́ ẹ̀ka fún wa ohun tó ṣe rí. Ó wá bọ́ sórí social media, ló wá sọ pé èmi tẹ́ rí yìí o, èmi kì í ṣọ̀lẹ o, I am not a coward. Nǹkan ní Yorùbá, wọ́n á tì èèyàn débì kan, wọ́n á yọ ṣẹ́ẹ̀kì ṣẹ́ẹ̀kì, wọ́n á tì yín dénú kan ni. After Sunday Igboho rescued the people who were kidnapped by Fulanis in his hometown of Iba, in his hometown, Iba Gani Adams held a press conference. He held a press conference. A press conference. He now said, Yoruba people know how to push someone into trouble. Àwọn Yorùbá mọ bí wọ́n ṣe ń tìyàn sínú igbó. Bó ṣe máa ń sọ̀rọ̀ ẹni mo ṣe ń sọ̀rọ̀. Àwọn Yorùbá mọ bí wọ́n ṣe máa ń tìyàn sínú igbó, wọ́n á sì sá padà lẹ́yìn èèyàn and run away. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà bí, everyone knows, everyone has known me from the very beginning that I am not a coward. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà bí mọ̀ mí láti lẹ̀ pé bí kì í ṣojo. But Yorùbá can really push you into trouble. Ṣùgbọ́n Yorùbá, wọ́n lè fi yan sínú wàhálà. Òun dẹ̀ sá fún wàhálà, òun rẹ̀ di wàhálà. I always say that we cannot enter the bushes without getting permission from the government. Mo ti máa ń sá ti pẹ́ wípé a lè wọnú igbó kankan láì ṣe pé ìjọba wọ́n fún wa láṣẹ. Never, rárá o, a lè ṣe bẹ́ẹ̀. I see some people asking. Mo wá láwọn èèyàn kan tí wọ́n béèrè nígbà tí Ìgbòho wọnú igbó, wọ́n wá ń sọ pé, "What is the work of Ààrẹ Gani? Kí ni iṣẹ́ ibà? Kí ni ibà ń ṣe?" Ó ṣe máa ń pèrè ní àníbà. Kí ni ibà ń ṣe gan? Níbo ni ibà wà? I just say to myself, mo wá sọ fúnra mi pé that I say to myself that these same people will push you forward and then abandon you, Ìbà Gani Adams said. Èmi náà wá sọ pé àwọn tẹ́lẹ̀ yìí, wọ́n kàn tìyàn sínú wàhálà, wọ́n wá sá padà. Ẹ wo bá wa.
Gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi, ààrẹ kì í ṣọ̀lẹ. Mi ò dẹ̀ ń bẹ̀rù èèyàn jù Ọlọ́run lọ. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè. Ṣùgbọ́n ẹni tí Yorùbá máa tì, wọ́n máa kó máa mú gàdí lé lọ́wọ́ ọ̀nà wa. Yorùbá mà láìpẹ́ yẹn ń tìyàn lé tẹ̀sán kan máa wá kí ẹ̀ wá ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣe, wọ́n á fẹ́ tì ẹ́ sí i. Wọ́n á rò báwọn tó tì ẹ́ sí ẹ, wọ́n nífẹ̀ẹ́ ní ọ̀nà bẹ́ẹ̀ kó há ni. Àwọn lọ́yà tó wà ní ìjókòó yìí, ẹ jẹ́ sọ́rí Yorùbá ṣe Gani Fáwẹ̀hìnmí nígbà tá a bẹ̀rẹ̀ Security in Lagos State tí gbogbo ẹ̀rọ lè OPC ló lè tó ṣùgbọ́n bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ kọ̀ fún mi. Ó ní Gani, if you don't stop this your participation on the issue of security, you will be in trouble. Ṣùgbọ́n ní báyìí ṣe you people will be in trouble. Àwọn ọ̀rọ̀ mẹ́ta ní ṣùgbọ́n ní báyìí sọ fún wa rántí lè nílé, ó dẹ̀ ṣe ó ṣe wọ́n wa lára. Nǹkan mẹ́ta bàbá yẹn máa ní wò pé àkàndọ̀ ló lọ. Nǹkan mẹ́ta ni bàbá yẹn sọ fún mi. Bàbá yẹn sọ̀rọ̀ yẹn kò pé oṣù 6, we started witnessing that problem. The problem started arriving in our circle díẹ̀ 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 díẹ̀. Ọ̀rọ̀ security ta involve, ah, alágbára náà ní ọ̀rọ̀ security ta involve tí a gbà kúrò lọ́wọ́ àwọn security agencies, ó wà lára àwọn tó fa orúkọ OPC jẹ. So jẹ̀yà ní olóògbọ́n tani tíṣà ẹ̀ àwọn ìyà tá a ti jẹ síwájú, òun ló ń gá ìjọba báyìí. Ìwọ tó bá ti sọ pé kí làrẹ ṣe, kí làrẹ ṣe, màdára àwọn kan rán wá tì wá yìí. Ìmí tó bá ti ń sọ jù, àjẹ́ a máa fi inú ṣépè fún tó mọ̀ pé tó bá ṣe wàhálà láì pàṣẹ lọ́wọ́ governors. A lè ti kọ lẹ́tà yẹn, mo ti kọ lẹ́tà sáwọn gómìnà ẹ̀yà collaborate. 7 of February 2024 mo kọ lẹ́tà yẹn. Mo lè copy all traditional rulers, Council of Obas of every state, including Kwara and Kogi ni o. Àti wá kọ reminder ní May tó kọjá yìí, but Ọ̀ṣun State partially wọ́n ti respond. Ọ̀ṣun State governor partially wọ́n ti respond. Ẹ mọ̀ wọ́n yẹ respond, ẹ máa wà wọ́n lóṣèlú o. Wọ́n wá pé gbogbo ẹgbẹ́ tí mo dárúkọ sínú South West Security Stakeholder tó wà mẹ́rin, wọ́n pè wọ́n, wọ́n wá pé OPC ọ̀ wá. Èmi tí mo kọ lẹ́tà, wọ́n pè mí. Ìyẹn gbọ́ bẹ́ẹ̀ ni ẹ fi general lẹ̀, ẹ wá pè colonel. Ṣé strategy ti general mọ̀ òun nìkan ní ẹ̀ mọ̀ nínú ọ̀dẹ̀ wò wọ́n. Nígbà tó pè wọ́n, state coordinator wá níṣẹ́ kó lọ, wọ́n ní lọ tó bá lọ, wọ́n máa sọ wọ́n lẹ́nu. Wọ́n ní ṣèlú ọ̀dọ́ kọ lẹ́tà lọ́wọ́, ṣùgbọ́n tẹ bá ṣe tó bá yíwọ́ nǹkan tá a sì ilé fídíò gbogbo ayé àgbè àrí torí èmi á sọ̀rọ̀. Mi ò gbàdúrà kó yíwọ́ o, torí gbogbo àwọn tó fẹ́ wò ìbọn mi ọmọ wa ní but gómìnà yẹn try, ó ti take step. So àwọn gómìnà yòókù, wọ́n ṣe dáadáa. Mo kí MD Nigeria Railway Corporation, Dr. Káyọ̀dé ọ̀pọ̀ ìfọ̀ àbámi fún ọ ní àtẹ́wọ́. Ó kárí, ó gbàgbé ìpìlẹ̀ṣẹ̀ tó lè rẹ̀ bá lágbára ní ẹ báyìí, ó gbàgbé bàbá mi, ó kábọ̀. If anything happen now, nobody will call you. The pressure will be on Ààrẹ. These two people that was talking in this one, they won't call you. And look at what happened in Esinle, Orire, Ogbomoso. Those people that was criticizing, kicking against state police, no, but I haven't seen one of their interview apart from the Barrister Falana, SAN. Say no, no state police o. Without state police, there is no way we can stop insecurity in this country. You should not run away because of a political issue. If you don't have your life and property being protected, you can't talk about politics. The first thing, protection of life and property. After then, we'll be talking of personal issues. À ń sọ̀rọ̀ ẹ̀mí, wọ́n má gbógun jà wá, ń sọ̀rọ̀ òṣèlú. Òṣèlú á lọ, alájọbí ló máa kú. A wà bíbá yìí nítorí pé security wà ń ta ni. Bí security ò bá síta, ìbọn ẹyọ kan tó bá yìn, bó bá tẹ̀ lágbára wọn, àkọ́kọ́ take guide kó tó confront ẹni tó níbọn. So I commend National Assembly for now doing the job of good parliamentarians yesterday. Anything is done will be written in the book of history. The event we are holding here now, by tomorrow will become an history. And I appeal to the president.
The Commander-in-Chief of Armed Forces, President of Federal Republic of Nigeria, will quickly approve and sign the recommendation, not recommendation, the law on the National Assembly and allow the governor to start the process of recruitment or upgrading the structure they have in their disposal to state police so that our community, our state can be secure. Charlie was asking me, why you put security as a topic? I said that was what is reigning now. That was what is happening now. That was what is affecting Nigerians. Almost every zone. Normally, 3, 4 months ago, we always say, ah, we are more safe in the west, southwest. But what happened in Esinle I bring another chapter to the history of Southwest on security. And those who did not have the knowledge of history did not know how the constitution of Nigeria is being run. They will say, kí làárẹ̀ ń ṣe? All the security architecture of state belong to state and federal government. You can't just intrude to it without the approval or the consent of the governors. You can handle the security of a street with landlord association. Street. But when you are talking of a serious operation in the state, if you don't have good relationship with the governor, if the governor did not agree with you, you will be in trouble.
Lẹ́yìn kí bàbá ká sọ̀rọ̀ bí, lẹ́yìn kí bá kó èkú wọ̀ bí eégún, kó wá gbọ́pà, kó gbọ́pà sọ̀nù dání, kó wá pélẹ̀kẹ̀ síbi tó lóye, kó ṣẹ́gun ṣù tí kalẹ̀. Can you imagine what an effrontery? Okay, ó sọ fún gbogbo ayé pé o kì í ṣe ọ̀lẹ. Accepted, accepted. Kò sẹ́ni tó tiẹ̀ bá gba ibà sọ̀rọ̀, kò tiẹ̀ sẹ́ni tó tiẹ̀, àwọn ọmọ Ìgbòho tiẹ̀ ráyè tiẹ̀. Àwọn yẹn wà gbogbo tí wọ́n ń gbó lọ, tí wọ́n wò pé ọ̀lẹ ní Sunday Igboho, kò sí kí Fúlàní mọ́nú igbó yìí. Ṣé kò ní ní settlement ni? But as ìjẹta tí wọ́n ti gbọ́ pé Ìgbòho ti dé ẹnu ọ̀nà Ọ̀yọ́ Old Park yẹn báyìí, ẹ lè rí ọmọ òkókó nínú ìlú yẹn. Ṣé bẹ́ẹ̀ ni? Kò séèyàn bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ wọn bẹ́ẹ̀ ẹran tó ṣe kó wọn kó sá lọ, wọ́n ti gbé ńlẹ̀, wọ́n ti sá kúrò nínú ìlú yẹn. Ànígbó igbó almost 30, more than 30 minutes ni wọ́n rìn lórí ọ̀kadà tó débi tán dé tẹ̀rí yẹn. Èèyàn fi bó ṣé ìwà wọn dáa, ṣé ìṣesí wọn dáa ni wọ́n fi igbó tó tó yẹn bojú kan tó lọ settle sáàrin igbó. Definitely, tí wọ́n bá ibi tí àwọn tó kidnap èèyàn ti ń wá nìyẹn, ìtàwọn tó kidnap èèyàn ti ń wá nìyẹn. Kí wọ́n ṣe inú igbó tọwọ́ wọn bá mọ́? Gbogbo àwọn tó criticize Ìgbòho, ibi tí àwọn tó kidnap èèyàn lọ́yọ̀ State, ibi tí wọ́n fi ṣe ibùdó sí ní Ìgbòho dé yẹn ló wà tẹ̀lé yẹn. Wọ́n ti kẹ́rù, wọ́n ti sá lọ. Wọ́n ti gbọ́ pé Ìgbòho ti wà around, ó ti ń bọ̀, wọ́n ti gbé lẹ̀. Ìwọ ibà ọmọ ẹ̀dá gbadàgbà kan tí máa sọ nonsense lẹ́nu, ó wá dìde, ó wá bẹ̀rẹ̀ sí ní instigate ọmọ Yorùbá against Sunday Igboho. Ó lè ní 419 ní ẹ ó tó irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ìwọ bí wà, ọlọ́pàá mélòó ló débi tó dé yẹn láti jọ ti ń dààmú báwọn fẹ́ gbà àwọn ọmọ yẹn lẹ̀? Ojú ọlọ́pàá mélòó tó débi tí Ìgbòho ti wà yẹn lọ́wọ́lọ́wọ́ tó dé yẹn? Ẹ wọnú ibi tó wà, kò dẹ̀ dá ṣe. That is nínú mi ti ẹ̀dùn kó ń ṣe kinní kan, bó ṣe ṣe ló ń kábìrà ara ẹ̀, torí ó lè dọ̀la kan kọ́ má fẹ́ wọ̀ mọ́ lọ́wọ́, ó lè dọ̀la kan. Àwọn ìlú tẹ́ẹ̀rí tó wà yìí, ibi tó wà yìí, ó tún ṣẹ̀ṣẹ̀ wọn lóore lọ́nà bẹ́ẹ̀. Ó ní ó bá wọn gba ọmọ kan wá inú ilé tó wà, bá mi fi inú ilé yìí. Nígbà tó gba ọmọ kan dé ní, ọmọ yẹn kú sẹ́kún, ó sì kọ àwọn méjì nínú bẹ́ẹ̀. Ìgbòho dẹ̀ ń parọ́. Ó tó fà tí mo fi wá ń sọ̀rọ̀ yìí, màá ní kó play fídíò yẹn fún wa sí ká gbọ́ gbogbo àhúndọ irọ́ tí àwọn ọmọ Gani Adams ń hun mọ́ Ìgbòho lọ́wọ́ yìí. Àwọn olóṣèlú náà wá lọ instigate chairman local government Ìgbòho, ìyẹn náà wá sọ lágbàkàbà tó bá lẹ́nu. Kí ló dé tí Yorùbá rí báyìí? Ń tà ṣe ṣàṣeyọrí ilẹ̀ Yorùbá ní ọ̀tẹ̀ tẹ̀gbẹ̀lẹ̀kún ní òjá ṣàṣeyọrí, tẹ̀gbẹ̀lẹ̀kún àtọ̀tẹ̀ ní òjá ká tí ìṣẹ́gun àwọn Fúlàní yìí. Tẹ̀gbẹ̀lẹ̀kún àtọ̀tẹ̀ yẹn gan làwọn wá rí láìlè, ó ní wọ́n capitalize lé lórí tí wọ́n fi mú wa. Tó wọ́n ti rí wa bẹ́ẹ̀ lọ́ ṣe mú wa bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé ẹnu wa òkò nílẹ̀ Yorùbá, wọ́n ti mọ̀ pé àwọn òfin mọ̀ṣọ́ kọ́.
À ń tí wọn ò dẹ̀ ṣe wí lẹ́jọ́ ìjà lára ò tán bọ̀rọ̀. Àwọn tó ń sọ ọjọ́ kìíní àná pé kí ibà náà ó lè èsì mọ́ Ìgbòho, mo ti mọ̀ pé kò lè possible. Ṣé ká sọ̀tọ̀ òdodo ọ̀rọ̀, kò lè possible. Ibà wants only him to be recognized in Yorùbá land. Àtòun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n fẹ́ kó jáwọn nìkan láyé máa wárí fún. Ayé òde ready àti wárí fún ọ̀lẹ, ayé ò ready láti wárí fẹ́ni tí ò ṣe nǹkan kan. Bọ́mọdé kan bá ṣe fẹ́ dè ẹ bàbá mẹ́, àwa gbé pákó, á pè lọ́pàá, àwa wú pàtẹ́rù gbogbo àwú àmà mímọ tó sọra jù lómi àti ẹ̀. Àwa tá a sọra a máa kọ́ ṣe ṣá kóró jẹ́ni bẹ́ẹ̀ jagun rè, àfi bí Fádèyí olóró ló kó gbogbo ẹ̀kú rọ́ra bí tẹ́ gùn yìí. Ẹ wá ní kélé pẹ̀lú gbòó gbòó yàtọ̀ tí wọ́n wọ̀ ló máa wọ̀, ó ń lọ tiẹ̀ nìyẹn, kò rí ẹ̀ mọ́. Tó bá kú ká gbèjà àwọn èèyàn, ó máa ń freak Ìgbòho bí ìgbà tí owó máa ń gun olówó ni. Ká gbèjà èèyàn nídìí òótọ́, ẹni tán chance ká gbèjà ẹ̀, ó máa ń gun Ìgbòho bí ìgbà tó owó máa ń gun olówó ni. Kò dẹ́ fi tẹ ìyá abẹ́ sí ṣe ẹ tó ní pé jẹkújẹ lẹ́rìí jẹ lábẹ́ Gani Adams, ẹ wá sọ̀rọ̀ ayé dọ́lẹ̀ máa wá ha bá mi play fídíò yẹn. Ẹ jẹ́ ká jọ tẹ́tí gbọ́ fídíò yìí o, kẹ́ ẹ mọ reason tí mo fi ń tu bí ejò bóyá.
Kí n tẹ̀sùtẹ̀sù àjíǹde ó mọ jẹ́ o. Mo kí ládéládé, mo kí lóye lóye. Ya nǹkan tó gbé mi wá sí orí fọ́nrán lẹ́nìí kò ju lórí ọ̀rọ̀ arákùnrin wa Sunday Ehoro Fẹnugba Nation Fẹnuwu Gate. A fẹ́ máa la yín ọmọ Yorùbá, a fẹ́ máa là yín lóye, a fẹ́ máa ṣí yín lójú sí ọ̀rọ̀ ẹ̀tàn tí Sunday Igboho tó ń gbé kiri. Ṣé tá a bá fẹ́ ká jẹ́ ọ̀ṣàkálá nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jẹ́ ọ̀ṣàkálá. Tá a bá fẹ́ jẹ́ òṣòkòlò, ẹ jẹ́ á jẹ́ òṣòkòlò. Bọ̀ ká máa ṣe bí ọ̀gà, bí chameleon, kò yẹ wá. Láàárín ọ̀sẹ̀ bíi 2 sí 3 ń sìn, Ìgbòho ti fún wa ní àwọn irọ́ ńláńlá kan tí ò yẹ, nítorí nǹkan tó fẹ́ jẹ. Ó dẹ̀ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ lórí ọ̀rọ̀ insecurity. Kí ló dé? Lẹ́nu àná, lẹ́nu ìjẹta sànà, àwọn gbogbo àwọn irọ́ kàbìtìkàbìtì àti àwọn nǹkan tí ó yẹ kí ẹni tó pẹ̀rẹ̀ ipe ọ̀kan gbòógì ní nílẹ̀ Yorùbá kó máa tán àwọn èèyàn nítorí nǹkan tó fẹ́ jẹ́, eléyìí ò bójúmu. Àníyé máa sọ nítorí pé tá a bá filẹ̀ ká dákẹ́ pé kí o tọ́ irọ́ kan máa sọ lẹ́nìí, kan máa sọ lọ́la, kan máa sọ lọ́jọ́ 3 lẹ́nìí, àti tí wọ́n ti ń sọ̀bọ̀ látẹ̀yìn, irọ́ yẹn máa padà dòótọ́ tí ó bá sí àwọn èèyàn tó máa debunk ẹ̀. Ìyàwó gbogbo wo lè sùn ká kọrí síbi kan náà? Ó dáa, kí ló wá dé? Ìwọ nìkan ló fẹ́ kó máa gba glory, kó o fẹ́ máa gba glory. Bí tó bá ti ṣiṣẹ́, wàá sọ, wàá sáré bọ́ síta pé o ti ṣiṣẹ́ báyìí, o ti ṣe nǹkan báyìí, wàá máa gbé kámẹ́rà káàkiri.
Ẹ ti rí nǹkan tó dùn wọ́n sí. Èyí tó dùn wọ́n ni wípé Ìgbòho gba glory, àwọn ọmọ Yorùbá tó gbòho lé. Ẹgbọ́n tó sọ, ó ní kí ló dé, ṣé ìwọ nìkan ni, ìwọ nìkan ló fẹ́ máa gba glory tí bàbá àwọn kẹ̀lé káàbùkù kiri? Ìgbà kan ló lóun ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ. Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò, ìgbà kan ló lóun ju gbogbo ilẹ̀ Yorùbá lọ, ó lóun ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ. Kódà Ọọ̀ni kò tó, Aláàfin kò tó sí tó ṣe tún fi jóye wọn. Ìṣẹ́gbẹ́ Aláàfin, ìṣẹ́gbẹ́ Ọọ̀ni, ìṣẹ́gbẹ́ gbogbo àwọn ọba ní ẹ̀rọ ti tẹ́ náà yẹn wò, àwọn yẹn máa ń wò ní. Ibà yín wà lórí ìjókòó táwọn bá fi ránṣẹ́ sí Ìgbòho, kódà Ìgbòho ò lè wà orí screen náà tí ń bá Ìgbòho sọ̀rọ̀. Ibà yín wà lórí ìjókòó gbà yẹn, ó mú kẹ́kẹ́ ní lọ́dún náà bó ṣe ń jọ yẹn. They don't recognize your Iba. All of us, they only recognize Sunday Igboho. So ọ̀rọ̀ pé Ìgbòho gba glory kiri kọ́. Ìgbòho ṣiṣẹ́ pé kò ń gba glory. Sọ́wọ́n pẹ́ nìkan yìí, sọ́wọ́n pẹ́ nìkan bù ú ṣá. Does he care? He's careless. Kò ríro, kò dẹ̀ ṣe torí owó, kò expect anything from anybody. He is even spending his own money. Can you imagine? Gbogbo kíkó tó ń káwọn boys yẹn kiri, hotel náà sùn, hotel náà sùn káàkiri káàkiri Ìgbòho. Owó ló fi gbòtẹ́ fún wọn. Oúnjẹ tí wọ́n jẹ ńkọ́? He told me one on one pé 2020, 2021 tí mo rí yẹn, ó lóun ò lè sọ iye bílíọ̀nù tóun ná ní rally táwọn ṣe kiri. Ẹnìkan ti kọ́ sọ fún mi tẹ́lẹ̀, mi ìbá wọn lọ rally ju méjì lọ, èmi dẹ̀ lọ as media ni bẹ́ẹ̀. Àwọn tó lọ kọ́ one, èmi rí wọn oríṣiríṣi cooler ńláńlá tó fi ṣóúnjẹ, everybody máa jẹ́ra ẹ̀ tó satisfaction.
I begin to ask, mo tó ti ń rówó ṣàwọn kan Ìgbòho ló gbówó lẹ̀. Ẹ jọ, kí ló fẹ́ gain? Ṣó fẹ́ jẹ ọba ni? Ṣó fẹ́ jẹ governor ni? Ṣó fẹ́ jẹ president ni? Torí security Nàìjíríà ní ilẹ̀ Yorùbá ni. The funniest part ni pé kò sí ẹbí ẹ̀ kankan mọ́ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà pé ọmọ yẹ ẹ no ọmọ ẹ̀kọ́ ṣe graduate láìpẹ́ yìí ní abroad, ní Canada, ní University Canada. Gbogbo ọmọ ẹ̀ wà lóyìnbó. Ó lè lọ sílùú òyìnbó kó lọ máa gbádùn bẹ́ẹ̀, kò ní gba visa kó tó wọ Germany. Ó níwèé gbèlú ní everything. Most of àwọn ọmọ tó bí, German citizen ni wọ́n, bí Canadian citizen pọ̀ nù wọn. Doesn't, it's just too satisfied. Kò sí olówó, mo tuntun sọ, kò sí olówó kankan tó lè ṣe tí Ìgbòho ṣe. Ẹ wò ó nu gbógi tí ò ní kankan bẹ́ẹ̀ ní bá súnmọ́ Ìgbòho, tó bá rí Ìgbòho wá gbọ́ pé ẹ ẹ kó ń bẹ́ẹ̀. Ṣé parcel of land tó ní ni? Ṣé billions tó ní l'account ni? Ṣé àṣeyọrí táyé tó ti ṣe ni? But look at him, kò yàtọ̀ sí rúmi tí mi ní anything. Ẹ bá rí láàrin wọn bí tó tọrọ jẹ, yàtọ̀ fẹ́yìn tẹ́ máa gbé pákó kiri, tẹ́ máa ká gbádáwọ̀, tẹ́ máa kó lẹ́kẹ̀ sọ́hùn, tẹ́ máa wú kiri gbogbo party, gbogbo party tó pè sí ẹ tí máa ṣó bẹ́ẹ̀ àlòbọ̀ ní lọ́wọ́. Could you imagine? So the difference is clear. Ẹni tó ready láti jà fún ìlú àtẹni tó ready láti máa jẹ ìlú. Ó wá sọ pé kò tóun nìkan ní gbogbo accolade ló fẹ́ máa gbà, òun nìkan fẹ́ máa gba ìkiri. Ó ti dandan. Àfẹ́káláyé ń fẹ́ náà, àfẹ́kálò láyé ń fẹ́ òòlù òòrùn àgbàdo ṣe pé lórí mọ bí Yorùbá ṣe máa ń pòwe yẹn mọ́. Ó ti dandan kó máa gba yìí kiri. Ẹ̀yin tí ẹni tó fojú burúkú wo owó rí rárá o, tọmọdé tàgbà ló máa ń nífẹ̀ẹ́ owó. Ó ti dandan kó nífẹ̀ẹ́ Sunday Igboho torí pé ó ti ṣe tí Yorùbá ń fẹ́ fún. Ẹ wo bó ṣe ń risk life rẹ̀, ẹ wò ló tó lọ yẹn. Táwọn Fúlàní yẹn bá tọ́ bá jẹ́ kán lọ hibernate pamọ́ sí gbogbo ibẹ̀ yẹn kọ́, tọ́ wá yọ lójijì, tọ́ ti jẹ́ kán dà ní ìlú yẹn, tọ́ wá yọ pẹ̀lú àwọn sophisticated weapons wọn. Ẹnìkan ní kò ní yìn. Bàbá kan ti sọ bẹ́ẹ̀ fídíò ta lò níjẹta, ó ní ìpọ́n yóò ní yìn. Wọ́n mọ̀ tó jẹ́ bó wọn fi gbé lẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ gbowó jágajàga. Ẹ jẹ́ kó máa bì lọ lẹ́nu ká máa gbọ́.
Wọ́n máa gbé kámẹ́rà káàkiri. Ṣé wọn nìkan lọ́lọ́run dáyé fún ni? Ṣé wọn nìkan lálágbára ni? Sunday Igboho, ṣàgbéjẹmọ́wọ́, yétọ̀ ọmọ Yorùbá, yétọ̀ ìran Yorùbá, ìbọn ìran aládé ni wá, ká má dènà pẹ̀lú. Láti bí ìgbà díẹ̀ ni ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí ló ti ń ṣẹlẹ̀ ní agbègbè Ìgbòho ní Ọ̀yọ́ State. Èyí tó wá ṣẹlẹ̀ láàánú lẹ́nujọ́ mẹ́ta yìí ní àná sísìn ó ní wípé ó lọ sí ìlú ẹ̀, ó lọ ń gbé kámẹ́rà, ó ń lérí fún àwọn èèyàn, òun ń sọ̀rọ̀ ṣàkàṣàkà wájú ọlọ́pàá DPO tó wà ń bẹ̀, ó pé àwọn Fúlàní tó wà ń bẹ̀ jọ pé tí wọ́n bá tó bá gbé àsìkò gbà kan ni wàá máa ti kó bọn, wàá ti pa gbogbo àwọn èèyàn nù pẹ̀lú kámẹ́rà. Àwọn èèyàn tó welcome ẹ̀ ńgbà tó ń bọ̀ nínú ìlú ẹ̀, àwọn ọlọ́kadà tó ṣátà tó welcome ẹ̀ wọlé nígbà tí ọ̀rọ̀ kó fún wọn ní ultimatum 2 hours ìpín kí wọ́n release àwọn tí wọ́n kó. Àwọn fídíò yẹn ló wá ń lò kí wọ́n sọ pé ah, propaganda, Ìgbòho ti lọ gba àwọn èèyàn lẹ̀. Sọ̀rọ̀jú ayé ẹ̀ lóde. Nǹkan tó tó Sunday Ìgbòho yé fi gọ̀ǹgọ̀ fà á. A dẹ̀ ti sọ fáwọn èèyàn yìí pé.
Ẹ sà, abẹ́rẹ́ yìí sì kù láró. Ẹ jẹ́ pé lè sáko láró ṣá. Ẹ jọ pé patient wọn kọ́ ni báyìí láró. Ẹ yá láró, mo bá yí ní patient kan tó sá o. Eléyìí ọ̀daràn kan tó sá látàrò tó ti mọ̀ wá. You can see the man is sick. You can see he's sick. Ẹ wo àwọn aráàlú wọn ṣe jáde, bá mi ṣú àwọn aráàlú tó jáde mọ́ bò ó. Náwọn ọlọ́kadà tó lọ bribe, tó ní kọ́ wá welcome òun níta ní. Ẹ mọ ní èrò tó jáde ṣá. Àìlè ìtẹ̀lé voluntarily ti dùnú ti dùnú ní. Ó ní wọn lọ ṣáàtà lọ́kadà, wọ́n fún wọn lọ́tí mu, wọ́n wá fídíò yẹn ló wá gbé jáde. Àwọn aráàlú, àwọn ọ̀yà gbọ̀ngàn, gbogbo wọn náà ṣùgbà máa bá mi tóbi táwọn ọ̀yà yẹn ti ń ṣùgbà gbò ó. On top of kí lẹ pè gbòó ná, kí lè léyìí pè? Ẹ ti rí pé máa yẹn ní brain problem, ẹ ti rí pé ó ní brain issue. Everybody ṣùgbà inú àwọn èèyàn. Ẹ wo èrò ẹjọ tó ṣàtàwọn eléyìí ni wọ́n ṣàtàwọn eléyìí náà. Ẹ wọ́n tó ń ṣe máa ìyá tí ga ni èyí tí wọ́n ní tó ń ṣàwọn méjèèjì ni pé ṣé ni wọ́n ṣe ń wà lé tí wọ́n wo àwọn kìíní lórí social media, orí wọn dààmú, orí wọn tán mọ́lẹ̀ gan. Ẹ jẹ́ kí bàgà ní lọ́ọ̀bì kankan lọ́yọ̀ọ́, bóyá máa rẹ́ni jáde sóhun. Ẹ wọ́n ọlọ́kadà gbogbo ilé náà wọ́n ṣàtàwọn Gbogbo aráàlú, ẹ̀wọ̀ ẹ̀wọ̀ àwọn ìyá ìbọn ṣe ń juwọ́, wọ́n ṣáàtà àwọn ìyá yẹn náà ni. Alẹ́ èèyàn tí ó ti ní brain touch. Spokesperson àwọn OPC nìyẹn sì ẹ tẹ́ ìwò yẹn, ó dẹ̀ lágbẹnusọ wọn sì, ó lágbẹnusọ wọn ẹ rí ìgò ẹ ibi ti Thomas Bart Freeman, àwọn òyìnbó 18th century. Wàláyé abẹ́rẹ́ má yìí kú làárọ̀ ṣé kó máa bá lọ ẹ̀jẹ̀ àwọn mọ́tò òfin tí ń rún àwọn ọkọ̀ gbé bí ẹ̀yẹ. Wọ́n ti sọ fún mi pé pàpà gèrè wọ́n máa gbé wọn wèrè báyìí wá mú àwọn èèyàn ti sọ bẹ́ẹ̀ ti pẹ́ bí gbọ́ràn ni. Ẹ má bínú olú ẹjọ́ máa ké lọ ẹ̀ wèrè continue.
Kò lẹ́nu àná sísìn, commissioner of police ní Ọ̀yọ́ State, ó sọ pé òun wọn sọ pé wọ́n debunk ọ̀rọ̀ tó sọ pé òun mọ̀ ń pa ọ̀rọ̀ rescue operation tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Chairman tí ìlú Ìgbòho wà l'under ẹ̀, chairman local government, the executive chairman of the local government, maybe ẹgbẹ́ chairman orí local or something like that, òun náà ti come outside láti debunk ẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé ọ̀rọ̀ irọ́ yìí náà ló fẹ́ máa fi trend? Sórí tó bá ṣoògùn òkìkí tó bá ń jẹ́ fún ẹ, má tún pé àwọn ọmọ ìyá ẹ, má pè wọ́n lọ́lẹ̀, má mú wọn, má pè wọ́n lọ́bọ̀. Kódà òun sọ fún wa pé àgọ̀, pé gbogbo ọmọ Yorùbá gbọ́ pé àwọn máa ń tẹ̀sẹ̀ pé damage control ló ń ṣe. Bẹ́ẹ̀ náà ló yẹ sọ ní ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń Ìbàdàn ní ti àwọn tí Adélábù. Bẹ́ẹ̀ náà ló yẹ sáré jáde síta wípé ìwọ ló já, ìwọ ló lọ mú àwọn, ìwọ ló lọ rescue, whereas àwọn police department wa, Nigerian Police Force, ló lọ ṣe operation yẹn successfully until táwọn ìjọba ilẹ̀ alẹ́ àjọ iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti Ọ̀yọ́ State kan tó wá debunk ẹ pé irọ́, òun mọ̀ kankan pa ẹ̀. O ti gbé propaganda ẹ̀ sókè náà. Bẹ́ẹ̀ náà ló ń lo AI pẹ̀lú Inspector General of Police láti fi ṣe kíni, láti fi tara ẹ̀. Content creator ní ẹ̀ náà. Sunday Igboho, yẹ tọmọ, yẹ tọmọ, yẹ káàró òjìrè, yẹ tọmọ ọba àwọn ọmọ ọba aládé mọ́, a kì í ṣe ní tó lè tàn. Ó dáa, tó bá jẹ́ pé wọ́n ló lọ rescue àwọn èèyàn, ẹ ti ẹ̀ gbé fọ́nrán kan jáde níbi tó ti lọ ṣe operation yẹn. Ṣé nígbà tó OPC fẹ́ lọ mú wákìlì, ṣé wọ́n rí ẹni, wọ́n rí fọ́tò kan àbí wọ́n rí fídíò kan tí gbogbo orí tí wọ́n ṣe tó lọ sẹ́bẹ̀ ọ̀nà, tó lọ́ hàn press ọmọ kékeré Fúlàní kan pé kínní àbí nǹkan kan, tó lọ́ ń fọ̀rọ̀ wẹ́ ọmọ kékeré lẹ́nu wò lẹ́bẹ̀ẹ́ gbó? Gbogbo gbọ́dọ̀ gbé kámẹ́rà yìí náà ni, o gbọ́dọ̀ show náà ni, o gbọ́dọ̀ ṣe content creator ní ẹ̀ náà. Ìwọ ń ṣẹni tí èèyàn lè òyìnbó ọmọ Yorùbá ò ní tilẹ̀ tó ko. Sunday Igboho fẹnugba nation, fẹnu gate, fẹnu dáràn, kò ń ṣẹni tí èèyàn lè gbẹ́kẹ̀lé ilẹ̀ Yorùbá. Tó bá lè kàjọ́ làwọn kan, àwọn institution kan, bí wọ́n ṣe lè sọ̀rọ̀ tòrò ti fẹ́ kó gbogbo ẹgbẹ́ má bẹ́, o ti fẹ́ máa lo ipe gbogbo propaganda tí wọ́n pẹ̀lú àwọn bloggers ẹ̀ ń lo, nítorí àwọn olóṣèlú tó ń lo ẹ̀ ń sìn. You are a politician. Damage control tó fẹ́ máa ṣe ló fi gbọ́rọ̀ ní security wọ́ ọ̀rọ̀ Yorùbá nation olùlẹ̀ oscam àwọn èèyàn lọ ní òde ò padà dé, wọ́n gbé ń bágò kúrò lórí ẹ̀. Ọ̀sán tó bá dé, o máa wọgbó ó dé, ò wọgbó mọ́. Òun béèrè approval tí Ìbà Gani Adams ń béèrè láti joy tí wọ́n ta dẹ̀ mọ́ pé ó nídìí. Ìwọ́dé náà ń béèrè approval lọ́wọ́ náà federal government, ó ń béèrè lọ́wọ́ state government, ó wọ́n fún ẹ. Ó sọ káwọn èèyàn máa bú Ìbà Gani Adams. Sórí gbogbo tí ń jẹ́ tọ́lọ́hún, tó bá sọ wípé omi àlàáfíà lè Yorùbá, nítorí nǹkan tó fẹ́ jẹ, o fẹ́ tó nítorí nǹkan tó fẹ́ jẹ ló fẹ́ máa fi da àlàáfíà omi ilẹ̀ Yorùbá rú, wọn náà ní nísìnyí. Sunday Igboho, OPC lèmi, led by Ìbà Gani Adams.
Dá padà ìwọ àti ta ni ta ló ṣépè fún èpè yẹn ti àti àwọn family ẹ̀. Peter ní bá fẹ́ máa lo títàn ọmọ Yorùbá trend tó máa jẹ ló wá, ìyẹn Ìgbòho wá tó máa jẹ. Ah, of course náà, nígbà tí Yorùbá mọ orúkọ ta lè yàn jẹ, ó rò pé bóun jọ bàbá yín tó máa tọrọ owó kiri lọ́wọ́ olóṣèlú ni Ìgbòho. Ah, torí bẹ́ẹ̀ ni délé ẹ̀ mo ṣe fi confidence sọ̀rọ̀ yìí, mo ti délé Ìgbòho sẹ́ẹ̀, mo délé ẹ̀, mo mọ ọmọ mo débẹ̀, mo sọ, mo ń wò lẹ́nu mi pé èlò ní báyìí máa ná lówó oúnjẹ lójúmọ́. Àwọn tí mo bá lè gbowó wọn ṣe 500. Tó wọn tó fi ṣoúnjẹ lè gbowó ṣá, tó máa gbà dá tó fi ṣoúnjẹ nulẹ̀ ẹ̀, àbí kí lè sọ jágàjàgà yìí? Despite the fact tó jẹ́ inú àwẹ̀ lálọ́ táwọn kan gba àwẹ̀ rẹpẹtẹ bẹ̀ lọ́wọ́ tó fi ṣoúnjẹ. Ibi kan lọ báyìí tó jẹ́ ní oúnjẹ tó ń tàn tí kitchen tó fi ṣoúnjẹ tó kọ̀ọ̀kan lọ báyìí. Wọ́n ní personal kitchen fún Ìgbòho nílé ẹ̀. Wọ́n wá níbi kan tó jẹ́ open space tó jẹ́ kitchen ni. Ó máa yan boys tó jẹun nínú ilé yẹn lójúmọ́ àtàwọn obìnrin nínú ilé yẹn lójúmọ́.
Nísìsiyìí tó tẹ̀ tó ti wá bẹ̀rù ẹkùn, tó ti bẹ̀rẹ̀ ẹwú ẹkùn yìí, mo mọ̀ pé rò wá tó ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho is a billionaire, kì í ṣẹ́gbẹ́ bàbá yìí. Ó mọ̀ ní Ìgbòho ti yà tó ti ju ẹni tó jẹ́ pé wọ́n máa retí kó lóṣèlú fóun lówó lọ. Kò dọ́yìn olóṣèlú torí ìta rẹ̀, kó lè free, kó lè ní àǹfààní láti gba tó fẹ́ gbà ní látẹ̀ ti fi mọ oore fẹ́ni tó ṣe lóore. Ìgbòho hètò olóṣèlú ju kí ni dálẹ̀ lọ tẹ́lẹ̀ látìgbà tó ti kó lẹ́yìn Ládọjà. Níjọ́ wo ló tó ti gbọ́ pé Ìgbòho ṣèṣèlú? Bàbá tí yín ló ń ṣòṣèlú kiri. Ó ìtàn ló fẹ́ gbọ́, lọ béèrè èló ní Goodluck Jonathan gbé fún bàbá yín. Èló? Ta ló dalẹ̀ Yorùbá rú nínú Gani Adams àti Sunday Igboho? Gbogbo bí tọ́mọ Yorùbá ń lọ, Gani nìkan ló yí padà. Ẹ lọ béèrè 2014, kí ni Gani òdòwò tán lẹ́kọ̀ọ́? Oníye bílíọ̀nù tó gbà ní lọ́wọ́ Goodluck Jonathan. Ọ̀gbẹ́ni yóò mọ̀ tán o, ó fẹ́ gbọ́rọ̀ o. Onígbòho ń ṣe gbogbo ẹ̀ láti fi wá tó fẹ́ jẹ títa ní fẹ́ jẹ. Ọba kan bí ìlú bí ọba kò mí. Ìgbòho ṣàìkúta ń ti ọkùnrin ogun ó wọ̀nyẹ tó ní lákàtọ́. Ṣé bá yóò gbọ́ pàtó ti account Ìgbòho 2021? As at 2021, kò less than 20 billion tí wọ́n ti l'account ẹ̀ as at 2021. Máa yóò mọ̀ kó billionaire Ìgbòho ní sọ̀rọ̀ pé ok, I wouldn't blame you, torí pé ó máa kó T-shirt wọ̀ bí tàwa kò ní nǹkan kan yìí lọ́dún fẹ́ kàn máa rí láàrin àwọn èèyàn anyhow. Mo bẹ̀ nímọ̀ràn lọ lẹ́gbòho kó lọ gbogbo ṣètò ntọ́ destroy lẹ́gbòho. Ó máa mú tọ̀ àwọn cars, ẹni ta mọ́tò ló wà tó fẹ́ jẹ, torí pé ó dìṣẹ́ solo, ó sọ rẹ̀ di gbẹ́ndé abẹ́ everybody. Ó ń bá wa ṣe Yorùbá Nation, ó ń bá wọn ṣe security kiri, ó wọnú gbó kiri. Ẹni Ọlọ́run bá fi hún mọ́, tó ti mú ọmọ líle mọ́, ló ń ṣe gbogbo nǹkan yẹn ni. Tí bá nínú owó tó níyẹn ẹ tí mo lè lẹ́sẹ̀ láti lọ lóyìnbó, láti máa travel, láti máa gbé Amẹ́ríkà, gbé Canada, gbé kìíní, I will just go one place. Máa kọ́ máa mu tíì mi láàárọ̀, máa bá mi dẹ́yìn sí. Mo kú ti kó family mi kó mẹ́ tá a bá sọ́tàn gbọ́. I will just go settle my head down. Tí Nàìjíríà bá fẹ́ mú mi wá, tí bá ti wá, máa yọ wá, máa yọ padà. Ilé tí mo kọ́ sí bíbí mi ìgbèrè ní fi sí máa tà dànù. Ó mọ life day máa gbé nìyẹn pé torí gbà tí kọ́ mọ pé eléyìí o ẹ̀ńtà àpèdà sọ̀rọ̀ ni. Ẹ wá rí tí kùgbò sọ fún pé ó ṣe AI pẹ̀lú Inspector General. Mi ò bọ̀wọ́ yóò mọ̀ gbò AI picture lélẹ̀ tẹ̀wé yìí, ó súnmọ́ pé àìlélẹ̀ ẹbí tún dídì ìṣùfò rẹ̀ pé sọ́mọ̀ bu àbí kò mọ̀. Àní federal ọlọ́pàá ló wà lẹ́yìn Ìgbòho tí Túnjí Dìsù kó fún Ìgbòho. Dọ́wọ́ mi tó fídíò yẹn máa tó ẹ̀ lábẹ́lẹ̀. Federal police ló ń tẹ̀lé Ìgbòho, ló wà ní team Ìgbòho. Kò tí ẹ̀ lọ Ọ̀yọ́ State Police, àwọn yẹn tún wẹ́. Federal police ló wà lẹ́yìn Ìgbòho wà ló ṣe AI. These are federal police officers látàbújá láì lè ti wá. Gbowó kọjá ẹni tẹ́ lè fọwọ́ rọ́ sẹ́yìn. Ìwà àtọ̀gá ẹ kéré sí ní tẹ́ ẹ̀ ṣe yìí. Ó ń ka yín lára torí pé Ìgbòho ó ti kọjá level yín. Olórin kan ó ní àwa ò sí níbẹ̀ yẹn má bá lè má gbìyànjú àwọn orin yẹn kọ. Ó ní àwa ò sí níbẹ̀ yẹn mọ́, ibi tẹ́ rò pé fi wá sí àwa lè kọrin yẹn. Yín tẹ́ ń gbórin wọn dáadáa, ẹ bá mi ṣe sínú. I don't know. Ìgbòho sí level yẹn, ó ti kọjá ẹ látàyè Babaládọjà. Ẹni jẹ́ chief security officer lẹ́yìn odidi state governor for 8 years or how many years tí bàbá yẹn lò lórí governorship, ìwọ wá sọ fún wàhùn tó fẹ́ jẹ. Ẹni ní mansion wọ́n yẹn tó fi kọ́ mansion síbẹ̀ yẹn ṣá. Go to Shoka, kó lọ wọlé kòkó, kó lọ wo má yóò mọ̀ bó ṣá. You are now saying Ìgbòho yàtọ̀ fún àwọn ànẹ́fà shop, àwọn bọ́sọ̀rọ̀ kiri ṣó mọ́ ni. You think say the man dey suffer? Ah, you don fail o. Ní ìbẹ̀rù anyways, ọ̀fẹ́ lòun èèyàn lè ràn bó bá ṣe wù. Ìgbòho tó jẹ́ pé ọba àlú kan mà ní wàhálà ìwọ́n tí mò ń sọ o báyẹn, ó downgrade ara ẹ̀ gan. Ìgbòho rẹ̀ lẹ̀ ó level tí Ìgbòho wà. Àwọn tá àti ẹ̀ tí jẹ́ nǹkan tá àti di nǹkan kan yìí. Ah ah, if you see that man on screen, ẹ má máa rò pé akúṣẹ̀ ni o. Mo wọ compound Ìgbòho, mo kákékù kalẹ̀. Ẹni bá jẹ́ tí kì í ṣọ̀tà dé tó bá wọ compound ẹ̀, á máa yà lẹ́nu pé ṣé irú ẹni kí ni máyì tó wá kiri. Ọlọ́run bó nífẹ̀ẹ́ lẹ Yorùbá o. Eléyìí ló fẹ́ la Yorùbá lójú tójú wa fọ́ tẹ́lẹ̀. Ẹni pé wà yóò mọ ọ̀rọ̀ sọ tó kókò sójú bíi ti gbogbo páàkì yẹn. Ẹ àwọn òyìnbó 20 ni wọ́n lògùn tó lò yẹn. Ọlọ́run wọn bíi ti túlé kan Bóyá àwọn great grandpa ẹ̀ ni wọ́n ní tán lóògùn yẹn tó rí. Ó kàn rí bá kò tí grandpa ló bá gbé sójú bẹ́ẹ̀ bó ṣe rí àwọ̀ ládà lára ilé ẹni lè tán ládi Gani Adams tó ń fún wọn lówó oúnjẹ. Ẹni ń gbowó oúnjẹ sọ̀rọ̀, eléyìí gbowó oúnjẹ lọ́wọ́ Gani Adams ní nà ẹ ti rí lára ẹ̀ wọ́n wá rí orí dínkù Ìgbòho. Fine, ó sọ allegation kan bẹ́ẹ̀, ó ní Ìgbòho lọ mú ọmọ kékeré kan, ọmọ Fúlàní kékeré kan, ó ló kàn mú fi ń ṣe skit. Àgbàgbọ́ kọjá bínú dáhùn. Sẹ́ríkì Ìgàngán, ṣó ti gbàgbé nǹkan tó sọ ni? Bá play kéré Sẹ́ríkì Ìgàngán ṣẹ́jú kan, just some seconds, bá wá fi Ìgbòho yẹn hàn.
Ìgbòho, àyà mi ò tún jáde, kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú torí ntójú mi níjọ́ náà, níjọ́ tí wọ́n dé, láti jọ́ tí wọ́n ti bí mi, mi ìrírò ẹ̀ rí. So nígbà gbórúkọ Sunday Igboho, níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí, níjọ́ náà mi ò lè sùn. Gbogbo dúkìá mi, àwa nìkan, àwa méjì péré nìyá wa bí.
Ṣé gbọ́?
Ẹ wá tó sọ, Sẹ́ríkì Ìgàngán sá kúrò ní Ìgàngán, ó sá wá sá Ogun State. Níjọ́ tí Ìgbòho tún bọ̀ lógún State, tó tún gbọ́ tó sá ló fi gbé Kwara State lọ́la. Àwọn tó mọ̀ Ìgbòho nìyẹn, tó mọ̀ pé kò jẹnu, kò ń ṣe fẹnu wúgẹ́ẹ̀tì fẹnu gbáṣíà. Ìgbòho ti fi dán hàn, Ìgbòho ti fi dán, ó ti fi dán hàn. Mo fún yín lọ́tún tó bá ìgbọ́dọ̀ kó lu ìrere lópè ọtún tó ń pè Ìgbòho padà hàn báyìí, ó béèrè ní pé ẹ àwa Fúlàní ogun tiwa ọ̀rọ̀ ilé lẹ́yìn sọ lẹ́fẹ̀ẹ́. Now Ìgbòho wá wọ ìwọ tó sọ pé ó mú ọmọ kékeré kan gbé kí ó gbé wélé lọ́wọ́, ó fi ṣe skit. Ẹ wò Ìgbòho, wo bí wọnú ìlú tí Ìgbòho lọ. Ẹ sọ fún Gani Adams yìí kó wá succeed, kó wá lọ rúnú gbó báyìí. If he is not afraid, if he is not a coward, tí kì bá ṣe ọ̀lẹ, tó bá lè wọ rúnú gbó yìí, kí ni pé Gani Adams ló wọlé táwọn ẹ̀ tẹ̀lé, ó yá, ó yẹ máa bọ̀ ẹ wá lọ. Ìbẹ̀rẹ̀ rẹ o, ibi bíbá ibi tí Ìgbòho dé yìí, wọn bí ọ nìkan kúkó débẹ̀ sófà. Fídíò yìí ló ń pe ọmọ kan pé ọmọ tó ń sọ pé òun ò gbọ́ Yorùbá. Ìgbòho mélé yìí, Ìgbòho ló lọ mélé yìí wá pé kó mọ̀ sọ pé ó yá, wá máa ṣe kinní fún mi. Ẹ rí pé pure Fúlàní lélẹ̀. Ẹ̀yin tẹ́tí wo fídíò yẹn tẹ́lẹ̀, má play ẹ̀, má play ẹ̀, kan kan máa sọ káyọ̀ kan. Ẹni tó jẹ́ pé bóyá wà yìí, nígbà tí wọ́n dé Old Ọ̀yọ́ Park yẹn, àwọn kan padà pé padà ní pé má lọ, àṣẹ́tù ẹ̀, fọkànbalẹ̀. Ilẹ̀ dẹ̀ tó ṣú, wọ́n release méjì nínú àwọn tí wọ́n gbé. Ọlọ́pàá kan wá ní rárá o, release anybody o. Ẹ ló gbé ọmọ ẹṣẹ́ àmà náà sọ pé rárá o, ẹ irọ́ ló ń pa o. Ṣé kò yẹ kẹ́yìn tí mo bí tọ́rọ̀ ti wá ni? Ọlọ́pàá tó sọ̀rọ̀, ọlọ́pàá bo ṣe bọ́ Ọ̀yọ́ State ló government chairman tó sọ̀rọ̀, ta ló fi síbẹ̀? Ọ̀yọ́ State. Ẹ tí mo gbọ́dọ̀ ṣe jẹ́, ẹ fi yẹn lẹ̀, yín ò já wa. Fine, mo gbọ́ pé gbogbo tí kò ṣe skit ni. Ó yẹ ẹwù bí tí kò wà, ẹwù tuntun tó lọ pa nígbẹ̀tì. Kì í ṣe Ìgbòho nìkan ló ti ṣe tó ṣe o, ó tún pa tún nígbẹ̀tì, ó tún rescue ẹnìkan nígbẹ̀tì, ó gbé lọ lé inú ilé yẹn rè tó ti ń dúpẹ́, táwọn ìyá yẹn ti ń yọ̀. Ìyá yẹn tó wá ń ké kó sì kà wọ́n ọmọ ọrùn kan, wọ́n wá sọ fún ìyá pé ṣe sùúrù, má wọ̀rí, ìbílẹ̀ ti dé, má wọ̀rí, àwọn ọmọ yẹn ìtọ́kù náà máa gbà. Ìgbòho dẹ̀ ṣèlérí fún wọn kóun máa gbà wọn. Ṣé bá ti play fídíò yìí lẹ́ẹ̀kan? Ó tún ṣèlérí pé òun máa gbà wọn, ẹ má wọ̀rí. Ó wá ní gbogbo ìlú, àwọn ìlú tó tẹ̀léra wọn, gbogbo ẹ̀ ló máa ṣiṣẹ́ dé. Ọ̀lẹ nìyẹn o, ọ̀lẹ. Gani Adams ṣerú eléyìí o. Ẹwẹ́ ni tó ń pè lọ́lẹ̀, ẹwẹ́ fẹnu wúgẹ́ẹ̀tì, ẹwọ́ ń wọlé lọ bá wọn ìjà tó tán gbé ọmọ wọn. Ẹwẹ́ èrò ń ta ò fẹnu wúgẹ́ẹ̀tì, ẹwẹ́ èrò lẹ́ níta pẹ̀lú tẹnu, ẹwẹ́ èrò ó dẹ̀ ṣe, ó ń ṣe propaganda. Ó ké gbà tó kúrò bíbá, ṣé wọn fi tó lọ, ó wá rìn ní 30 kilo, ó rìn ní 30 minutes tó fi wọlé lọ bá àwọn Fúlàní ẹ̀. Kó tó dé, Fúlàní ti kẹ́rù, wọn ti sá lọ. Àwọn ajínigbé wọn ti kẹ́rù, wọn ti sá lọ. 30 minutes láti igbó ìgbangba sí inú igbó, láti inú igbó ládà sí gbangba. Kí ni nǹkan tí wọ́n ní lẹ́mìí? Kí làwọn Fúlàní yẹn ní lẹ́mìí? Ẹ má gbàgbé, òun nìkan kọ́ ló tún lọ o, àwọn federal police yẹn náà tẹ̀lé lọ. Tí ò bá lọ́wọ́ Àbújá mú, tí inspector general wọ́n pa ẹ̀, àwọn apá àwọn ọlọ́pàá ẹ̀ lẹ́yìn. Kì í ṣe sí àdájẹ́ Ìgbòho níṣẹ́ tó ń jẹ́ kiri. Àníkílẹ̀ Yorùbá kó gbòmìnira, ẹ̀ lè rí e ṣe. Ẹni ọmọ kékeré báyìí kò kú nínú ìlú yẹn. Wọ́n ti fúnra wọn lọ́wọ́ pé Ìgbòho ti dẹ́kun, oníkálukú ti túlẹ̀ fẹnu wúgẹ́ẹ̀tì. Wọ́n bẹ̀rù Gani Adams. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ nílé Fúlàní, wọ́n bẹ̀rù Gani Adams. Ìgbòho náà bẹ̀rù.
Ẹ dẹ̀ rí pé wọ́n fọwọ́ kan kankan, wọn kó kankan wọn tó bá jó lè ní wọn kó anything. Kí náà ní? Kí ni Fúlàní ní inú ilé wọn lẹ̀ wọ yẹn? Ẹ jẹ́ fún wálẹ̀ ká jọ wo fídíò yẹn, ó yá.
Wọ́n ti tẹ̀lú ńlá síbí gan o.
Inú ìṣòro ẹ jókòó yẹn máa ṣiṣẹ́ yín. Aláàlú ọ̀rá ní aláàlú àwọn ní aláàlú lára. Wọ́n ti pọ̀ jù lọ́dọ̀ rẹ̀. Tó kó bá wọn ní ògùn àwọn. Yes. Wọ́n fi lè fi jẹ́ ká sáré sáré dá sí.
Yes. Ilé gan di báàgì lọ́wọ́ ni.
Àti rí fóònù, wọ́n ti rí fóònù
Very good. Wọ́n sẹ̀ mú wa ni.
Ní wọ́n bá gbé dáadáa ọ̀dọ́ kù. Ẹ bá ń tẹ̀sí.
Gbé sílẹ̀ sílẹ̀.
Ìtàn.
Wọ́n tún ilé náà.
Ẹ bá ti kó síbi sàn. Ẹni tún sí. Ẹni tún sí. Tó bá ti lè kó sí nǹkan fún àwọn padà, àbí?
Bẹ́ẹ̀ni. Àwọn kéékèèké yẹn wọ́n burú gan. Wọn ò ṣe trust. Gbogbo nǹkan àṣọ.
Eléyìí kọ́mọ̀ yìí tó bá ti fẹ́ ba orúkọ wa jẹ́ lókun ilé wa gbogbo àwọn àní tí mo sì gábàá kò sí ilé wa tí ilé bá fẹ́ ba orúkọ ilé wa jẹ́ lókun, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ́mọ kan ní sìn ọwà ló ṣe ẹ jẹ́ ká iṣẹ́ máa gbé.
Wọ́n sọ pé Inú rẹ̀ ló mọ̀, má sọ pé wọ́n rí ọmọ àwọn ọmọ táwọn ṣe àwọn èèyàn ṣe trust.
This is one of the hideout of the Fulanis. Almost 30-minute drive to the main road. Àwọn kankan ló ń dáná tí wọ́n sá lọ ni.
Wàláì, wọ́n kàn ń ṣayé lọ ń bí mi.
Ìjọba yìí lẹ́ẹ̀kan.
Àwọn àgbà mi ni. Wọ́n dẹ̀ dálẹ̀ olúrẹ̀ lọ, wọ́n kàn dẹ̀ ń yọlẹ̀ lọ.
Ẹ lè fẹnu já gate. Kódà àwọn ẹni sóúnjẹ lọ́wọ́ nínú wọn tó gbọ́ pé wọ́n máa láwọn kan tó máa dúró nínú igbó yẹn, tó máa pè wọ́n pé Ìgbòho ti dé bí báyìí báyìí ó tó gbélẹ̀. Kódà ẹnu jẹ kán sè lọ́wọ́ lórí iná. Definitely wọn rìn jìnnà, wọ́n ṣẹ̀ sá lọ ni. Bẹ́ẹ̀ kán fẹ́ ṣe dáadáa, kan lé wọn mú. Kò sí tó kankan àbẹ, kò sí kan tó kàn ìyàwó, kò sí tó kàn wọn mọ́. Bẹ́ẹ̀ àwọn kan wọn tó ń jíyàn gbé yẹn gangan la need. Number one nìyẹn. Wọ́n tún lọ síbòmí, wọ́n tún lọ settlement wọn míì, wọ́n wá kán àwọn Fúlàní bẹ́ẹ̀. Ẹ wo peaceful, ẹ wo peace tí Ìgbòho fi bá wọn sọ̀rọ̀. He spoke with them peacefully. Ó dẹ̀ sọ condition fún wọn. Ẹgbọ́n nǹkan tán jọ sọ.
Bí mo ṣe wáyé ní ìbájà wa, àlàáfíà mo bá wa. Ohun tí ń ṣẹlẹ̀ ń gbòòrò ń bí ní ìfọwọ́sí. Wọ́n pe gbogbo àwọn èèyàn wọn pátápátá. Jíjí gbé tó ń gbà àwọn èèyàn òtítọ́. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń gbòòrò ń bí, àwọn iṣẹ́ tẹ́ jí gbé tánìkan mọ́ wà ní fún yín lówó. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń bí, àní kọ́bọ̀tà fẹ́ni kankan, á lé wọn kó lu wa pátápátá. Ẹ̀tọ́ tọwọ́ tí wọ́n ní bá dé bà kò ní fara rẹ̀ sọ fún.
Alhaji Dikko. Láti maka ya maka gaisuwa.
Na gode.
Láti maka ya maka gaisuwa.
Na gode.
Láti maka ya maka gaisuwa.
Na gode.
Láti bai so da fada ba.
Alhamdulillah. Ba mu son faɗa mu ma.
Láti bai so da fada ba.
Ba mu son faɗa mu.
Abin da yake so.
Na'am.
Ka tara mutanen ku. Duk Fulani gaba daya.
Ke nan wanga nama.
Wanda yake cikin buhun ka ku yi meeting. Aka sake doki mutanen mu. Láti musu doki kayan ku wuce. Ya sake dawowa aka doki mutanen mu. Akwai matsala.
Ṣùgbọ́n tó bá ti jíyàn gbé mọ́, tí ò sí wàhálà kankan mọ́, àwọn náà fọwọ́ sí kọ́ mọ́ gbé lálàáfíà, kọ́ mọ́ ṣiṣẹ́ wọn.
Ya ce maka, ya faɗa maka, ko ba sake doka mutane ba. Saboda ya fi so. Babu wani wahala.
Allah ba mu zaman lafiya.
Kuma aka sake doke mutum na gari ga, duk Fulani da ke cikin gari ga.
Kẹlẹ sọ fún gbogbo àwọn Fúlàní tó wà
Wọ́n sọ fún wọn pé mo ní kó pe àwọn ọmọ rẹ̀, wọ́n ń fi ẹ̀sùn kan àwọn ọmọ rẹ̀ pé àwọn náà ń jíyàn gbé, wọ́n sì ń jalè. Kó pe àwọn ọmọ rẹ̀ sí àkíyèsí tó lágbára láti àsìkò yìí, òní ní 20 June 2026, láti èní yìí lọ, ń gbọ́dọ̀ gbọ́mọ́.
Alhaji.
Na'am.
Ya ce maka yaranka. Mutane suna maganar su.
A cikin gari.
Cikin gari.
Wai a kira su.
Halinsu ba su da kyau. Suna bata maka suna. Ka faɗa musu su yi da hankali. Ko ba su yi da hankali ba, ana fasa musu ido duka biyu.
Guda nawa ne?
A wai kana ji, saurara ka je na zuwa. Wai duk yaran
Duk yaranka.
Gbogbo Fúlàní pátápátá ní gbogbo
Kira su. Yaranka ne. Yaranka.
Yaran naka.
Wai kira yaranka a gaya musu duk abin da suka yi a cikin gari, ba wanda ba su kai kara ba wurin ranka ne dai a Ibadan, ka gane ko? To daga nan yanzu ma ya kamata ka dan musu maganan bayani, ka gaya musu, ka ce to duk lokacin da yanzu ka yi abin da bai da kyau an ka kama su, ba ruwanka, ka gane ko?
Aboki wanda aboki da suka yi, ka faɗa musu su bari ke aboki wanda ba su da ƙwarai, su fita da su. Ko ba su da su aka gani su, aka sake waje. Akwai fitina.
Wai duk yaran da kuma ma in ka je wani aboki a cikin gari ma, ko ina ma, ko daga Igbeti ne, in sun ka zo wajen su, ka kira su yaran ka ma, ka ga ma yaran ka kada su yi wannan abu ma. In sun kai wannan abu, mai gida ya ce sai so ya yi banna nan a cikin gari, ka gane ko? Ya sa Wai abin da wanda ya ga maka ne.
Èyí tí mo sọ fún yẹn. Òun ni gbogbo
Wai ka ji maganar shi.
Na ji maganar shi.
Wai ka ji Wai bai son ba Ya wanka da ya ce.
Na ji maganar shi. Na ji maganar shi.
Tí mo bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé.
Wallahi na ji maganar shi. Kuma duk yadda mutane suka ji tsoron shi.
Ka ji abin da ya ka ji magana, ka ji abin da ya ce wai iya ji labari an ka yi sata wani a cikin gari ma yanzu ma.
Ji tsoron shi.
Tí bá tún gbọ́ wọ́n jíyàn gbé nínú bàbá mi ń bí.
Ba zai yi ƙwarai ba, ka gane ko abin da ya ce.
Gbogbo ọmọ tó bá ní ọmọ yẹn o, máa bá wọn jà gan tí ara wọn máa kọ.
Za su halbe shi, su kama wanda zai kama su, amma zai dan kashe kowa ne a cikin gari.
Ṣùgbọ́n tí wọ́n bá ti jíyàn gbé, tálàfíà wà bí ṣe ń wà láti ilẹ̀ kó tó pé wọ́n change nǹkan sí, tí wọ́n sọ̀yàn jí gbígbé di business tí wọ́n dá màlúù mọ́, tó jẹ́ pé yẹn ni wọ́n ń dà tó ń jí gbé, wàhálà ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti sí yẹn, Àlàáfíà.
Wai in ba wani abu, ba wani matsala ba, abin da ranka da ya ce kenan, wai kowa ya dan zauna nashi, amma abu ya faru a cikin gari ma shi zai zo ya kawo wannan babban surutu ma a zo a yi bura uba, abin da ranka da ya ce kenan.
kí alùpùpù ọmọ
Allah tsare. Allah tsare. Allah tsare. Na gode, na gode, na gode, na gode, na gode. Minti 2. To yanzu kamar wannan bayani da ya zo Ya yi gaya man kasan nan gidana ne.
Ina ji.
Kuma abokin shi shi ya sai man wurin muka zauna lafiya.
Ó ní ọ̀rẹ́ òun náà ló ta.
Ó ní ọ̀rẹ́ yìí.
Ọ̀rẹ́ yìí ilé òun ni ó ní ilé òun.
Èmi mọ̀.
Òun sì ti wá bí ọ̀pẹ.
Ẹni tó fún níbí. Mi ò jiyàn pé ẹni tó fún bí òun ní fọ́mọ alága wa níbí kò wọ́n á máa gbọ́n tí mo fẹ́ sọ fún. Ó gbàgbé ẹni tó fún bí o, èmi lè gbé kó bí. Ó gbàgbé tó fún bí. Èmi Sunday Igboho lèmi ń sọ̀rọ̀ fún. Àlàáfíà ni mo fẹ́ ń gbò ó ń
Wai shi bai so zaman lafiya yake so a cikin gari.
Àlàáfíà ni mo fẹ́ o.
Daga ɓangare na akwai shi.
Kájọ mọ́ gbé fún wọn gbé pẹ̀lú àwọn fámìlì mi ń bí lálàáfíà ni o. Lálàáfíà bá ti wà.
Ka ga Fulani wanda sai ta ji hankali.
Wọn ò dẹ̀ gbọ́dọ̀ bókú àwọn ẹnìkankan jẹ́ mọ́.
Wai kada shanu ya je shiga wani cikin daji.
Wọ́n gbọ́dọ̀ bókó jẹ́ mọ́.
Wani ya je ci a kawo karan da kuma a kira ranka dai da a Ibadan a ga ya ji abin da ba sai jin daɗi ba abin da ya ce.
Ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu bá sọ fún ó fi òfin gba yẹn kéèyàn gbé níbi tó bá wù Nàìjíríà, àwa náà níta náà fọwọ́ sí. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá ti wá ní òní bá wa fi àlàáfíà gbé, ẹ mọ̀ jí wa gbé ni, ẹ mọ̀ pa wa, ẹ mọ̀ polóyún pa kúkúrú pa gígùn, ẹ nílè bá wa gbé, ẹ kò mí àwọn ọ̀dẹ igbó rẹ̀ rẹ̀ àgbẹ̀là iṣẹ́ oko làwọn bàbá tí wọ́n ń ṣe ń bí. Ẹ lè jí wa gbé kẹrin amó àló ta fún yín, ẹ fìlú wa lẹ̀ ni, ẹ rẹ̀ nífẹ̀ẹ́ ara rẹ̀ lọ pàápàá sọ fún ẹ bá ṣe dé fún ẹ sàwùsì ẹ.
Tinubu ya ma kowa da kowa. Ọmọ sọ ko da yare ina so su lafiya. Tinubu zai so su lafiya da kowa da kowa. Buhari o rubutu bai so su lafiya.
A kore shi, za a kore shi a cikin gari.
Ina cikin wanda suke ni dai ina
Faɗa ma mutane uku.
Olóhùn wà sọ ẹni tí òun fẹ́ jókòó.
Zan faɗa masa,
Ko zai so lafiya.
Zan faɗa masa, zan kira meeting kamar yadda aka zo gidan.
Ẹni kó pe meeting, kó pe gbogbo àwọn ọmọ wọn, kó bá wọn sọ̀rọ̀.
Kowa ya ga fuskar na ina cikin
Ina zuwa, ka ji abin da ya faru a kan ranka da ya zo daga Ibadan ko nan ne sọ fún yẹn, ka san ai sata wani.
Na ji.
Mutum uku an Ai sata wani.
Na ji labari. Na ji labari.
yaro ƙananan yaro da wani dattijo ai sata su kuma ba su san wurin da suka je da shi ba. Akwai lokacin da an kai sata mutum uku a can Igbo ko ba haka ba, an kai musu kuɗi ma, an kashe guda mai ciki ma.
Ciki aka kashe shi.
Eh, na Eh, Na ji.
Ka ji labari. No bile yare olóyin tó To kai ma yanzu ka san in wannan su yaranka duk abokin da yana da shi ko ina ma kamata daga nan yanzu ma ka ga musu, in ka so ka kore su ma ka kore su ba abin da ka san kai da ci. Ka san wannan abu shi zai kawo maka kai ka da cijo ne ko ba haka ba? To in yaro ƙanana ya ji an kawo maka abin da bai da kyau, ka san kai da cijo za ka kama ko ba haka ba? Za ka kama kuma ga shugaban mu.
Yanzu na ina yaro ko guda, ai ni kaɗai ne a cikin wannan yaro ba
Yanzu ma ga shugaban Najeriya ba ko ba haka ba? Sunday Igboho Ko uban wane bai san shi ba cikin gari, Duk wanda zai zo ya mutu ne in bai san shi ba.
Shine. Na sani. Na sani.
Haka yake.
Kaga daga ganin shi guda ne gaban da duk inda na ganci ko hoton shi wallahi zan gane shi. Na san kowa ne, na san kowa ne.
Amma kaga maka nan gari cikin kaju.
Ka ga mashi kuma.
Wajen na kuma ba mu so ko guda mu
Akwai ji labari wanda ya ji an dawo kuma wai an ji an dawo wani.
Yara na ne suka kunshe shi, yara na ne.
Ba yaran ka bane, ba yaran shi bane. Su abin ga su mai horota ne suka je suka bayyana su horota ne suka je suka bayyana, ba yaran ka bane.
Àwọn ọmọ wọn lọ sọ àwọn ọmọ amọ́gi lóko wa ń bí ọmọ ọlọ́mọ tí ń lóko tí ń dàgbò ẹ̀rẹ̀ mú ẹ̀gbẹ́ mọ́gi. Tó bá jẹ́ pé àbá ní sásìkò, ọmọ yẹn máa kú síbẹ̀ ni. Àbá ní sásìkò, ọmọ yẹn máa kú nílùú bàbá wa. Gbogbo orú bàbá yẹn, ẹ kó dúpẹ́ fọlọ́run pé àwọn bàbá ẹni mọ́ ní bọ́dẹ̀ wáyé, wọ́n dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah, kuma na gode mashi, na gode ma jama'a.
Kuma mun ji labari yaron ka guda uku sun hama muna.
Dúpẹ́ kọ́mọ Kọ́mọ dúpẹ́ fẹ́mi o, kó dúpẹ́ fún Ọlọ́run àti pé àwọn bàbá wa Bọ́lá Ahmed.
Alhamdulillah.